Ga orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi, kó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀. Ó somi dúdú fún mi. Kànga orísun, orísun ayọ̀ mi. Àìrínú, àìrílù, àìrí bó ti ṣe o, mi ò fẹ́ nínú ayé mi o. Ẹkún ò ṣe òun ìpayín kékeré mi ò fẹ́. Iṣẹ́ bí mi.
Olúwa o, nítorí pé ẹ̀yin lẹ lànà síbi tí ò sọ́nà, Olúwa ẹ bá mi lànà fún Olúwa, ẹ lànà fún Adéìfẹ́. Olúwa, gbogbo ibikíbi tí ọ̀nà ti dí mọ́kọ mi, Olúwa ẹ bẹ̀rẹ̀ sí lànà fún, ẹ bẹ̀rẹ̀ sí lànà fún. Olúwa ẹ bá mi ṣí ọ̀nà fún, Olúwa ẹ ṣí ọ̀nà fún Adéìfẹ́ dọwọ́ rẹ Olúwa. Olúwa tó yẹn sọ pé ìgbà tá a bá fi lé lọ́wọ́ kì í fọ́, àwọn tá a bá fi lé lọ́wọ́ kì í ya. Olúwa, mo fi Adéìfẹ́ lé ẹ lọ́wọ́. Olúwa ẹ bá mi lànà rẹ fún, Olúwa ẹ lànà rẹ kó, Olúwa ẹ lànà rẹ fún, Olúwa ẹ lànà rẹ kó. Ẹ jẹ́ kó bá lànà pàdé Olúwa. Olúwa ẹ bá mi ṣàánú ọkọ mi, Olúwa ẹ ṣàánú ọkọ mi. Ẹ jẹ́ kó rójú rere Ọlọ́run pàdé, ẹ jẹ́ kó bójú rere Ọlọ́run pàdé.
Jésù Kristi Olúwa wa.
Ayé mi á dẹ́rẹ́,
Ọlọ́run á gbàdúrà yín.
Ọlọ́run alágbára.
Ẹ má bàa àmọ́ tó bá di ọwọ́ ìrọ̀lẹ́
kí n kò sí.
mo ní àwọn ọ̀rọ̀ kan fẹ́ báyìí. Ọlọ́run á wà pẹ̀lú.
Ayé òní tẹ̀yìn gbẹ́rù mi o.
Okay.
Ayé tí mo wà yìí, ayé òní tẹ̀yìn gbẹ́rù mi o.
Àánú rẹ̀ kò mà ní pẹ̀kun o, òtítọ́ rẹ̀ láyé wa ò ṣe. Gbọ́ pẹ́ mi.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Sista Adérìsọ́lá, Olúwa ti gbọ́ àdúrà yín.
Olúwa ṣeun.
Elédùmarè tó ń ṣe nǹkan náà ayé á ṣe ní àṣepé.
Àmín Jésù.
Àmọ́ bí èmi náà ṣe ń bá yín fi ọkàn gba àdúrà lọ, Ọlọ́run fi àwọn nǹkan kan yé mi nínú àdúrà mi.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ rí ọkọ yín? Ọlọ́run fi hàn mí pé iṣẹ́ oníṣẹ́ ni wọ́n ń ṣe.
Hallelujah, hallelujah, hallelujah.
Praise the Lord, praise the Lord, praise the Lord. Ṣé wàá rí gẹ́gẹ́ bí tó jẹ́ pé bí wọ́n ṣe tóbi tó, iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe ó kéré sí wọn gan. Àmọ́ tí wọ́n bá ṣiṣẹ́ yẹn, Ọlọ́run tó ń dábìrà á dábìrà nú ayé wọn.
Olúwa ṣeun. Ẹ wo, Ọlọ́run fi ìṣípayá yẹn wọn èmi náà.
Praise the Lord.
Ó kàn jẹ́ wípé kò yé mi ni.
Màá ṣàlàyé fún yín nípa ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń sọ. Àmọ́ ẹ má jẹ́ kí wọ́n ríra wọn wípé ipò tí mo ní, ìwé tí mo kà, ṣé irú iṣẹ́ báyìí ló yẹ kí n ṣe? Tí wọ́n bá fi lè ṣe, Ọlọ́run á gbọ̀nà àyà nínú ayé wọn.
Àmín Jésù.
Iṣẹ́ bí iṣẹ́ awakọ̀, kó máa wa ọkọ̀, kó máa kérò láti ìlú kan sí ìlú kejì. Tí wọ́n bá lè ṣe, Ọlọ́run kó tó di oṣù 3 sí oṣù 6, Ọlọ́run á jẹ́rìí agbára nínú ayé wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wí.
Wípé kí Adéìfẹ́ kó rẹra ẹ̀ ńlẹ̀ pátápátá.
Pátápátá, kó mọ̀ sọ pé lẹ́fù tí mo wà yìí, bó ṣe rí bó ṣe rí lélẹ̀, kún ọ̀rẹ́ra wọn lẹ̀, Ọlọ́run á sì bù jáde nínú ayé wọn lágbára Kristi. Torí pé ègbé ni fẹ́ni tá a sọ fún tí kò jẹ́ o. Sista Adérìsọ́lá, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Tẹ́ bá sì tún délé, ẹ bá mi kí Bro Adéìfẹ́ náà, Ọlọ́run á dúró tì yín.
Àmín, àmín, àmín.
Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Ẹ má wàá gbàgbé níjọ́ Sátọ̀dé àwọn ìpàdé tá a ní, ẹ má pẹ́ dé, Ọlọ́run á wà pẹ̀lú.
Àánú ló gbé gbà ẹni ayé fẹ́ ilé ayé mi. Mi ò ní mọ̀ sí o. Orísun ayọ̀ ó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀.
Ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi. Ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi. Kó somi fún mi dalẹ̀. Kó somi dúdú fún mi. Kànga orísun, orísun ayọ̀ mi. Kó má ṣe gbẹ́. Ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi. Kó somi fún mi dalẹ̀. Kó somi dúdú fún mi. Kànga orísun, orísun ayọ̀ mi. Kó má ṣe gbẹ́. Àìrínú, àìrínú, àìrí bó ti ṣe o. Mi ò fẹ́ nínú ayé mi o. Ẹkún ò ṣe òun ìpayín kékeré mi ò fẹ́. Iṣẹ́ bí mi, orí jẹ́ kí lówó lówó. Àmín. Kiri bó ti ṣe. Àmín. Kí lọ́nà gbégbá. Àmín. Ìṣoríire. Àmín. Ẹnu mi má ṣe wọ́n mi. Kíre gbogbo tọ̀ mí wá. Ìdẹni ayé fẹ́. Kí má ṣe jìyà o. Orísun, orísun ayọ̀ mi. Ó má ṣe gbẹ́ o, kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi.
Ẹ̀rí tẹ́ ẹ̀ bá léyìn òní sọ̀rọ̀ ẹ̀ tọwọ́ bọ̀yàn lẹ́nu sáà ni.
Kó somi fún mi dalẹ̀.
Sórí ṣé ìwé tí mo ṣe photocopy rẹ̀ ti fọ́, tí mo ṣe photocopy rẹ̀ sínú ọkọ̀ yìí fún ọkọ̀ yìí.
Náà ni ẹ wo, àwọn sọ pé kò pé ni.
Ọ̀yá wa kà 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 wò ó ti rí ìwé tí mo ṣe photocopy rẹ̀ tí mo ṣe sínú ọkọ̀ yìí rẹ̀, original rẹ̀ rẹ̀ o. Sọ̀rọ̀ mi yọ, ọ̀yá kà á kà á ọkà.
Ó pé bọ̀, wọn ọlọ́pàá yẹn ló sọ pé kò pé bàbá aláyé.
Àwọn ọlọ́pàá sọ pé kò pé, àwọn ọlọ́pàá sọ pé kò pé. Ìdí ẹnu tí wọ́n fi disturb ẹ̀ látàárọ̀ tí wọ́n jẹ́ kó ṣiṣẹ́, wọ́n tún disturb ẹ̀ lánàá náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá
Ọ̀dà bẹ́ẹ̀, mo ti gẹ́ẹ̀tì wọ, ọ̀rẹ́ ti yé mi. Gẹ́ẹ̀tì ẹ̀, mo ti gẹ́ẹ̀tì ẹ̀, mo ti gẹ́ẹ̀tì ẹ̀, kówè fún mi. Ìwé lé mi lọ. Tó dà ń gbà tí. Bàbá ẹ̀ ló lọkọ̀ ni.
aláyé.
Kó yẹ kó fún mi. Mo bá tiẹ̀ lọ.
Ọmọ wà nílé, ìyàwó wà nílé aláyé.
Ẹgbẹ́ àtọmọ wa wà nílé, tíyàwó wà nílé mi, mo fẹ́ wọn fún ọ ni, àbí mi mo bímọ fún ọ ni, àbójà wèrè ni. Kí ni tèmi pẹ̀lú ọmọ wà nílé, ìyàwó wà nílé, kó wọn wálé ọ̀dọ̀ mi gbà náà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Dáadáa o sì.
Sórí ó ti tó bá ń gbọ́, ó di wá pé òjò dá láàrin ìwọ àtọkọ yìí, ó ti di wá pé sọ ti yọ. Mọ̀jẹ̀ rí ọ níwájú ilé ọ̀dọ̀ mi mọ́ o, mọ̀jẹ̀ rí ọ níwájú ilé ọ̀dọ̀ mi. Mi lè pariwo o, olówó yìí pariwo o, mi lè pariwo o. Sórí kẹ́ ẹ tó sọ mí dolórí burúkú, èmi á lé yín síwájú, ẹ bá ti yín lọ. Bó ṣe ń wò mí yìí, èmi náà ṣiṣẹ́ rówó ni o, ìbówó ńlé o. Bẹ́ẹ̀ ni ìsìnrẹ́ ni yá mi lówó, mo ṣe wàhálà báyìí kí n tó rówó ni. Rádaràda ò sì tọ́ máa ń wọ́n ṣe, wọ́n mọ̀ ṣe bí ẹni tí ó jẹ́ pé èèyàn gidi ni wọ́n. Bàbá tí wá fún wọn ṣẹ́ tán, wọ́n mọ̀ ṣe rádaràda káàkiri bí wèrè. Ẹ̀yà wèrè. Ó yá, kí ọkọ̀ dà fún mi, kí mọ́tò mi. Bá mú kọ́kọ́rọ́ ọkọ̀ fún mi, kọ́kọ́rọ́ ọkọ̀ fún mi, kọ́kọ́rọ́ fún mi, fún mi. Lẹ́fẹ̀ẹ́ lọ fílẹ̀ lọ. Rádaràda jọ sọ́run kó lè ti jẹ́ tán sá.
Ẹ má bínú sá, ọlá tí náà ni gbogbo wa fi ń mì. Ẹ má bínú sá.
Olùbẹ̀bẹ̀ of Nigeria, ẹnu tiẹ̀ tọrọ ìwọlé bẹ̀bẹ̀, òjò òsín tiẹ̀ náà ó kù sí dẹ̀dẹ̀. Ọjọ́ ẹlẹ́yà ẹ̀ kọlà, tọrọ mi yọ, ọjọ́ ẹlẹ́yà ó kọlà. Ta ló ń bá bẹ̀bẹ̀? Torí mi ò réyàn kankan bí mọ́. Ẹni tó wà níbi ti lọ, ó ti yọ. Olùbẹ̀bẹ̀ of Nigeria, ọpọlọ ẹ̀ ti lọ. Ṣé o rò pé ìwà tiẹ̀ ó yàtọ̀ sí tiẹ̀ náà ni? Ọjọ́ báwo ni jàre, ọmọ alálùbáríkà, báwo ni?
Ẹ sà.
Ààrẹ ọlá náà, kí ló ṣẹlẹ̀?
Ó pẹ́ kí n tó ṣetán lánàá. Ìgbà tí máa gbé kí n wá, mo rò pé ẹ̀ ti máa sùn. Mo wá gbé kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí. Mo park sí junction, àwọn èrò wà nù mọ́tò.
Èrò wà nù mọ́tò rẹ̀ lúwo tànà.
Bẹ́ẹ̀ ni, mo wá gbé kí n kọ́kọ́ wá fún yín lówó.
Ọmọ alálùbáríkà, òkú òní fẹ́ jẹ o.
Ayé mi adẹ́rẹ́, mi ò ní ṣẹ̀rú ayé. Òkìkí mi àkọsílẹ̀. Kárí ayé, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Láyé tí mo wà yìí, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Aṣoríire. Màrí bá ti ṣe. Ẹlẹ́dàá mi, màá lọ́nà gbégbá, máa dẹni ayé fẹ́. Gbà máa dẹni ayé fẹ́. Ilé ayé mi, mi ò ní mọ̀ sí ọ.
Ọkọ̀ rẹ̀ wá wò wá wò láti tó hàn bí lẹ́yìn ibi tó ti hàn fún wò mọ wò yípo lọ báyìí, mọ wò mo mọ tí mò ń ṣe tí mo fi ń fi hàn o.
Ó ti yé mi, ẹ má worry.
Ọmọ ìdáná ọmọ lè tán ni o. Orí ó tó hàn bí náà, ọjọ́ ọ̀nà méjì nọ́mbà ìwálẹ̀ ní ọwọ́ ẹ̀yìn báyìí, kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ẹ̀, gbogbo bó ṣe wà, bó ṣe rí gangan, gbogbo ẹ̀ ni mo mọ̀ o. Tẹ bá start ẹ̀ lẹ́ẹ̀kan, tí ó bá start, tí wọ́n bá sáná sí lẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ start.
Ẹ wò ó, gbélé tẹkùn ṣe ó ti yé mi. Òun náà dẹ̀ ń ṣe ẹni tó máa ń wa rough.
Ọlọ́run níjà dáràn o.
Kò sí wàhálà.
Ọlá ti ẹni tí bẹ́ẹ̀ lẹ̀ yìí o, ẹni tẹ́mi ò bá mọ̀, tẹ́mi ò bá rọ́wọ́ rẹ̀ rí, èmi gbọ́kọ̀ mi fún o, pé ọmọ lọ sọ mí di òǹgbèsè o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé, Ọlọ́run á pọ́n ẹ̀yin náà lé.
Bó ṣe jẹ́nu ẹni ọ̀hún wá dàbá ìta kan á dúró kalẹ̀.
Ó ń bọ̀ ọgbà tí mo fi wà nílé, òun múra lọ́wọ́ ni mo ní kémi bàtẹ́ tẹ́ pé fẹ́ jáde pé kí n tètè jẹ́ kí n pè.
Bóyá kò pé kò pé kò pé kò pé kò pé.
Èmi rèé, mo ti dẹ́yìn ẹ̀, mo ti dẹ́yìn ẹ̀.
Ẹ káàsán sir.
Ẹ ǹlẹ́ o. Sẹ́ni tí ẹ̀ ń sọ ni.
Bẹ́ẹ̀ni, ẹ ọkọ mi nìyẹn.
Àwọn ò lè rí sẹ́ńbì. Bó ni wọ́n ṣe fẹ́ rí sẹ́ńbì? Ẹ̀wẹ́ tó fẹ́ ṣiṣẹ́ dráìfà tí wọ́n múra báyìí láì ṣe court clerk. Irú ìmúra wo náà wá mú yìí? Irú ìmúra báyìí tó bá múra báyìí tó lo táì tó wọ kóòtù tó wọ táì, ẹ mọ̀ pé báǹkì nírú wọn ti ń ṣe, àbí kó jẹ́ pé wọ́n jọ àwọn sẹ́kítírì tí wọ́n máa ń ṣe ní kóòtù ní tí wọ́n máa ń ṣe kóòtù ọ̀dà wọ́n jọ bẹ́ẹ̀ kí wọ́n ṣe lọ lé epo.
Rárá o, ẹ wo ọ̀rọ̀ yín ti yé mi o, torí pé bóun ṣe máa ń múra nìyẹn. Bó ṣe máa ń múra nìyẹn.
Ó sì rò pé education wọn kò tí ì kọjọ́ ọ̀rọ̀ driver.
Rárá o, rárá o.
Ẹ gbogbo bá ṣe wá ń sọ̀rọ̀ náà látẹ̀kan náà wọ́n rẹ́rìn-ín. Yóò sì wá gbé ọkọ̀ fóṣonú. Ọ̀gá o, ọmọ tí a ga o.
Ẹ má bínú bàbá, ẹ jọ̀ọ́. Ibi tí mo ti ń bọ̀ wọ́n ní ẹnìkan bà mood mi jẹ́, òun ló jẹ́ kí ojú mi lè dé, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Èmi ò lè mọ̀ pé ọkọ̀ gbámúdù yìí. Èmi fẹ́ràn kí wọ́n mọ̀ sọ yàyà yàyà ló lè lólé ayé. Ṣé ẹni driver's license?
Of course mo ní.
Ẹni ẹ̀yìn sì bá yàn jà.
Bẹ́ẹ̀ni. Ẹ wo bàbá, gbogbo nǹkan tí ó bá yín sọ pátápátá bẹ́ẹ̀ lórí. Ẹ bẹ́ẹ̀ ni.
Tọ́lá yìí tẹ́ bá kàwé ẹ máa fẹ́ kó ti lọ fọlọ́pàá ni. Mo mọ tí mò ń sọ o, ìwé ọkọ̀ yìí ti kú o, ìwé ọkọ̀ yìí ti kú o, ìwé ọkọ̀ yìí ti kú tipẹ́ o.
Ẹ wo bàbá, kò ń ṣe jàgídíjàgan.
Wọn yìí sì ìbọlọ́pàá jà, ẹ fọlọ́pàá ní nǹkan kan ní òjò ọba ní ẹ̀jẹ̀ bá ti ń lọ, ẹni tí ọba ní jẹ́ ká jẹun yó, èèyàn kò ń jẹ tiẹ̀ mú jẹ ni o.
A ní kò ń ṣe èèyàn tó ń ṣe jàgídíjàgan, ẹ fọkàn ara yín balẹ̀.
So wá fẹ́ gbọ́ paríparí gbogbo ẹ̀ ni pé wọ́n ì jẹ mí lówó o, ògún ni mí, wọ́n ì jògún lówó o.
Ṣé ọkọ mi tẹ̀ ń wò yìí, kò ń ṣe onígbèsè èèyàn, kò dẹ̀ ń ṣe jàgídíjàgan, owó yín máa máa pín gbogbo.
Ẹ má worry, bó ṣe ṣàlàyé fún yín pé màá wà dáadáa. I'm a responsible man, màá wà dáadáa, inú yín á dùn.
Ẹ bá tiẹ̀ ti rí i pé ẹ̀ ń wọ àwọn dáadáa, yóò ti mọ̀ pé ẹ wọ ọkọ̀ mi dáadáa. Ẹ̀bọ́n ló dúró yìí, àbọ̀ nǹkan ló dúró yìí, kò sí wàhálà.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà, àmín.
Ọlọ́run ó ṣàánú wa, Ọlọ́run ó ṣàánú wa. Kí rè o, kí ọkọ̀ rè o, kí ọkọ̀ rè o, mo mú lé ọ lọ́wọ́, mo mú lé ọ lọ́wọ́, kò sí wàhálà.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni o, ẹ ṣé.
Ìwọ mo fún sá, ìwọ ni mo fún sá.
Kò sí wàhálà, ẹ ṣé sà.
Ọlọ́run ó ṣàánú wa, àwàyè láàmú wà.
Ẹ tí wọn náà wo gbogbo ẹ̀ ráàmù, ibi tí bẹ́ẹ̀ tí wà wọ́n ti jẹ́ kó yé mi. Ẹ wá, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run á tún tẹ̀yìn náà ṣe.
Ọ̀dà ọ̀dà epo tí ó fi ṣe iṣẹ́ bíi 2 hours wà nínú ọkọ̀ yìí.
Kò sí wàhálà, kò sí wàhálà sà.
Bó bá ti pawó díẹ̀ kó repo, èmi repo sọ́kọ̀ fún dáìfà.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé, Ọlọ́run á.
Ire o. Aago 8 wọ́n èsì ìbọ́lọ́pàá jà nínú ọkọ̀ mi o.
Ẹ ṣé o.
Ẹ kílé o.
Ẹ ló ọmọ ìyá mi, ó ṣe gbà yìí. Ìgbà tí náà ló sọ̀rọ̀ ọ̀pọ̀ ẹyẹ méjì kì í já àṣà èmi náà ni. Ẹ ó wà ń bẹ, mo wà ń gáràjì. Ṣé pàtí yẹn? Àwọn fi yẹn lẹ̀ ìgbà tí màá wọlé. Mi máa kẹ́rù kú wọlé. Àwọn táìsì máa wọlé. Jasper gan máa wọlé. Eléwédú máa wọlé. Ẹ píìsì gan máa wọlé. Ẹ àtẹwọ́sùn bàbá bẹ̀. Ẹ bàbá sálẹ̀ fẹ́ fi bọ́ọ̀dù òun gan máa wọlé. Ó tí mo ti bá ti wọlé gbogbo nǹkan máa change. Gbogbo tí bá ti palẹ̀ nù ó yá mo tún sọ fún ẹ ibẹ̀ ni mo ti máa ná ogbẹ̀ sí. Màá balẹ̀ jẹ́ ọ̀rọ̀ àmọ̀ pé ọ̀gá owó wa ń bẹ̀.
Ibẹ̀ ilé ọmọ ìyá mi ló lè mi ò lè disappoint. Ó yẹ kó mọ̀, ó yẹ kó mọ̀. Tígbà tí bá ti wọlé, ayé ti wọlé nìyẹn. Gbogbo ẹ máa silent ó mọ̀ kó ń bẹ̀. Ó ṣe gbayì gbayì gbayì. Ó ṣe ọmọ ìyá mi, ó ṣe, ó ṣe, ó ṣe gbayì. Ah. Ah. Kí ni ṣe jẹgẹjẹgẹ? Yahoo driver.
Mi ò ń murú nǹkan báyìí. Ẹ wá ń bínú, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí ni tẹ́ ẹ mú yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ó lè ṣe àkóbá fún ìlera ara yín? Àwọn òyìnbó sọ pé if you want to drink, don't drive. If you want to drive, don't drink. Ó dẹ̀ dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe mú kinní ìtàn, ẹ máa dìde wọnú mọ́tò èrò, ẹ máa lẹ́yìn gbé wọn lọ ibi tán ń lọ. Ẹ mọ̀ pé kinní lè bá kidney yín jẹ́, ẹ̀yin ò mọ̀ yẹn.
Ìsàlẹ̀jẹ̀ ìsàlẹ̀jẹ̀ nìkan. Tó bá mele tó bá lè fi ẹ̀yìn gbogbo ọ̀pá ẹ̀yìn gbogbo ẹ̀ ó máa nà ní. Tó bá gbọ́dọ̀ yàwó ẹ̀ lálẹ́ gan wà tó lè sùn wọ́n yàwó ẹ̀ wá ẹ́ kí ló ṣe yẹ. Tó bó ṣe wà yìí, mo promise pé tó bá máa fún mẹ́ta rọ̀ ọ̀gọ́ máa ṣe kí wàá máa sì lórí.
Ẹ wá ń bí bọ̀dà, ẹ̀yin lẹ máa ń jẹ́ kó máa wo àwa drivers ní nuisance. Gbogbo eléyìí tẹ́ ẹ̀ mú yìí, ẹ mọ̀ fóun lọ́ máa fi fojú nuisance wo àwa tá a jẹ́ driver. Tó bá múrú kínní wọ́n ràn wọ̀nrán báyìí náà máa ṣe tó bá ń gbèrò lọ. Iṣẹ́ yìí iṣẹ́ gidi ni nà, ẹ má bàa ṣẹ́ jẹ́ fún wa.
Ìlú òṣè yóò kọ́ sí ẹ.
Mo gbọ́, mo gbọ́.
Ìwọ ló mọ̀ kó sì lọ́jọ́.
Ọmọ ìyá mi yóò sábọ̀ mi irú ẹ rí.
Kó sì lọ, ọmọ yẹn ṣe ló kọ́ ní mínísírì kó lọ máa ṣiṣẹ́ ń bẹ̀, ó ti ya wèrè.
Yahoo driver ó yá.
Orí ẹ pé àjọṣe wa sì máa pẹ́ jù báyìí lọ.
Ṣe ọmọ ìyá mi.
Ẹ jọ, mi ò ní change lọ́wọ́ o.
500 ni mo mú ní lọ́wọ́.
Ẹ máa rí change tí yín. Ṣé wọ́n ní change? Very good of you.
Wá gbá yóò yá.
Mi ò tí ì rí ẹ. Bó bí mo ṣe débí láàárọ̀ yìí, mo ti fún chairman yín lówó, mo dẹ̀ tún ti já ticket. Kí tún ni tí mo ti rírí tiẹ̀ tún ṣe wà nù?
Ó máa sanwó àgbèrò náà. Ṣé èmi tí mo pèrò sínú mọ́tò yẹ kó yí ẹ̀ náà. Yahoo driver òun ṣèyàn bẹ́ẹ̀.
So máa fún ẹ lówó kí n tó kúrò níbí.
Ó máa fún mi lówó náà. Ṣé wọ́n ló pèrò ni?
Èmi ò.
Àwa kí ló ṣẹlẹ̀? Ó máa fún mi lówó. Ó dẹ̀ máa ṣí lọ. Ṣé ó mọ bóyá lọ ni?
So
Wọ́n máa ṣàlàyé fún ẹ dáadáa, máa yí ẹ nọ́mà nọ́mà wá sí.
ẹ ₦100 wá.
Kí ni?
₦100 wá.
Owó wà náà, ó le tó yẹn ni.
Bá ń gbé change mi.
Àgbà yóò ṣe àgbà yìí orí ẹ pé àwáyé kí ni?
Bá ń gbé change mi.
Owó ló máa pa òní pààyàn. Máa lọ, máa lọ, àwáyé.
Bá mi gbé change mi, Mr. Man.
Àwáyé ọkọ̀ yahoo driver.
O rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré ni.
Àwáyé ọkọ̀ kí ni? Kí ló ṣẹlẹ̀ aláì?
Bá ń gbé change mi jọ.
O ò ní change now.
Fún mi change mi.
Ìyẹn lẹ́nà bìtì báwo.
Màá bẹ́ẹ̀ jà o. Ah, irú rubbish wo nìyẹn?
Ẹ̀yin náà dá wa lóhùn, ẹ fún wọn ní ṣéǹjì, ẹ fún wọn ní ṣéǹjì ká máa lọ.
Wọ́n gbowó ticket, chairman wọ́n gbowó, òun tún wá gbowó mi, ó tún wá mú sọ́wọ́.
Aláyé tó wá kí ló ṣe ṣó dá sí ni kí n
Ẹ fún wọn ṣéǹjì, ẹ fún wọn ṣéǹjì.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
tiẹ̀.
Bàbá yẹn náà ẹ máa dá wa lóhùn, ẹ já máa lọ, ẹ já máa lọ. Ẹ̀yin náà máa dá wa lóhùn tó ń lọ.
Ọjọ́ mi Fẹ́mi àti ẹ, wàá rí tí màá ṣe.
Máa fọ̀ àwáyé wá lọ́rẹ́ wá bọ́rẹ́ nílẹ̀. Yahoo driver.
Nígbà lọ jí o,
Yahoo driver wá má fọ̀ má fọ̀ má fọ̀ má fọ̀.
nígbà lọ.
Òun lọ́rẹ́ òun bọ́ọ̀rẹ́ ni, òun lọ́rẹ́ òun bọ́ọ̀rẹ́ ni ìfilẹ̀. Yahoo driver wá gbá. Ó yá awakọ̀ àwáyé àgbáyé òṣè òṣàmọ̀.
Kànga Orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi, ó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga Orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀, kó somi dúdú fún mi. Kànga Orísun, orísun ayọ̀ mi, ó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kànga Orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀. Àìrínú, àìrínú, àìrí bó ti ṣe o, mi ò fẹ́.
Mi wá ìdẹni ayé fẹ́ kí má ṣe jìyà o. Orísun, orísun ayọ̀ mi, kó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi, kó sọ mi fún mi lálẹ́. Ayé mi á dẹ̀rẹ̀, ṣẹ̀rú ayé, òkìkí mi á kàn sílẹ̀, kárí ayé, ayé òní tẹ̀yìn gbẹ́rù mi.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ìyàwó mi ló ń pè látẹ̀kọ̀. Ẹ̀mí ìdẹ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé ó against the ethics driving kí n máa gbé call lórí eré. So màá gbé call later tí n bá park.
Wọ́n yẹ kẹ́ ẹ̀ fi silent, ó ń disturb wa.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ọpọlọ wọn pé bó ṣe jẹ́ kó ṣe nìyẹn, bó ṣe jẹ́ káwọn dírẹ́fà ṣe máa ṣe nìyẹn, torí ẹ̀ wọ́n lè fẹ̀mí àwọn èrò wéwu.
Ẹ ṣé jàre bọ̀dá.
Ẹ kú ọpọlọ. Akíkà díẹ̀ díẹ̀.
Ó dàbí pé táyà yẹn ni sà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n yẹ.
Ẹ park dáadáa, ẹ park dáadáa, ẹ park dáadáa.
Ẹ double park níbi tẹ́ wà yìí.
Double park ni o.
Ẹ jẹ́ kí n sún síwájú díẹ̀.
Ẹ park dáadáa.
Ẹ jọ̀ọ́, ìṣẹ́jú kan lẹ máa fún mi.
Ibi ìbáyà inú igbó la wà yìí.
Àǹtí, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ take it easy.
Ló ṣe táyà sílẹ̀kùn ló ṣe táyà.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mò ń bọ̀. Mo fẹ́.
Wọ́n lẹ́ẹ̀kan já táyà.
Ẹ ní
Táyà yìí ti jò lóòótọ́ o.
Oh God, ẹ lọ bọ̀dà.
Táyà yìí ti jò. Ẹ jọ̀ọ́, in the time.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Bọ̀dá, ẹ rọra kúrò mẹ́ẹ̀ kí n sáré.
Ẹ kún bẹ́ẹ̀ kọ́ lè lè rẹ̀.
Kí n sáré.
Inú igbó la.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mo fẹ́ sáré ṣọ́ọ̀kì táyà.
Kí lẹ̀ ń wọ́ọ̀kì báyìí?
Ilé ẹ̀ wá káàkiri báyìí.
Mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Ẹ má bínú, kò sí ìgbà.
Ẹ̀dáhùn wà láyé iṣẹ́ látàrọ.
Ẹ kì í yẹ mọ́tò òkè tó gbé kúrò lé.
Ẹ gbé mọ́tò tó tó yìí jáde, ẹ ní extra tire nú mọ́tò.
Táyà nú mọ́tò.
Tá a dẹ̀ pọ́n yín lé nú mọ́tò pé corporate driver ní. Àṣẹ tí ẹ mọ̀ kankan, ẹ kọ̀ wà jobless, ẹ useless, ṣé ẹ tún ní extra tire ní ẹ gbé jáde?
Kíyà ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ẹ ní sùúrù, òun náà mò ń ṣe lọ́wọ́. Mo fẹ́ ṣe.
Táìmù ti lọ.
Adánidúró ni máyì, adánidúró gangan ni yín o.
Inú igbó la wà yìí. Ló dé látàárọ̀. Inú igbó dẹ̀ la wà báyìí. Ó ga ọ.
Ẹ gbé ìdíkò lọ́nà, tírélà ló ń bọ̀ yẹn o. Ẹ gbé ìdíkò lọ́nà o.
Take it easy.
Ẹ gbé ìdíkò lọ́nà tó yẹ ti máa fún mi lówó. Ẹ ti máa fún mi lówó mọ́tò mi, tírélà ló ń bọ̀ yẹn. Ẹ bàbá ẹ má pa dírẹ́fà wa. Yíyá.
Ẹ ṣáà rí pé tí mò ń ṣe.
Kí lẹ̀ ń ṣe?
Ẹ jọ̀ọ́, pé tí wàá lẹ ń ṣe.
Kí lẹ̀ ń ṣe? Tí àwọn olè ń ṣe látàárọ̀?
Ṣé ẹ mọ bí táyà ṣe lọ ni?
Tó yẹ kó máa sọ̀rọ̀ kẹ́ tó sì máa sọ̀rọ̀ ni.
Bọ̀dá, ẹ ní sùúrù wa. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn pọ̀ jù, ẹ ní sùúrù náà.
Ó pọ̀ ju bí báwo tẹ́ ń fẹ́ mi wá wéwu. Àbọ̀rọ̀ ò lè bá mi sọ.
Ẹ jọ ẹ yẹ sà, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí gangan?
Táyà tó jẹ́ extra ti mọ́tò, mo ti gbé fún fọgánlé, kò dẹ̀ parí ẹ̀. Mo wá wò pé ọ̀kan bí junction yẹn, tá a bá débẹ̀ máa rí fọgánbẹ̀ kó sáré bá mi ṣe táyà ẹ̀, ká sáré gbé sí ká máa lọ.
Àbẹ́rẹ́ náà.
Ẹ bọ̀dà, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ tí ìsanwó nu mọ́tò lélẹ̀.
Ẹ bá yọ owó lápò mi.
Ẹ sáré yá mi 500 kí n sáré lọ fi ṣe táyà tí n bá dé. Àá dẹ̀ máa balance ẹ̀.
Lọ́wọ́ tèmi, ẹ̀mí lè.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ yẹ sà, mo wo tọ́jú orí mọ́ yín lára ni. Mo bá nápá pa yín ni.
Àgbàlagbà.
Ọ̀rọ̀ ẹ pọ̀ ju àpá àgbàlagbà bíi ti báwo.
Ṣé bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí nígbà tí ó ń ṣọ̀ràn yàn.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Nǹkan tó sọ náà ti pọ̀.
Àgbàlagbà ṣé kò tẹ̀ bá wí.
Wọ́n sọ ohun tó pọ̀ jù.
Káwọn báìkì náà tẹ yọ.
Nǹkan tó sọ náà ti pọ̀.
Ẹ orí tó bá yá yín kẹ́ gbé mọ́tò yín kúrò.
Òṣì lẹ́ ń ṣe látàárọ̀ pẹ́pẹ́sẹ́ táyà àjò irùngbọ̀n ibi tó bú kan nínú gbòòlù ètè yín bí ìgbín tí ò jiná èrè tí wọ́n ti gbé ká mọ̀.
Kí ló dé?
Mo ti gbọ́ bẹ́ẹ̀ tí ń rí obìnrin kú lẹ́yìn ẹ lè.
Àgbàlagbà ni wọ́n. Ẹ sà. Ẹ sà, owó mi dà. Bẹ́ẹ̀ sà.
Mo ṣáà rí nígbà tí mò ń repo, mo ti fowó ẹ̀ repo, owó ẹ̀ la fi repo sínú mọ́tò.
Kí ni tèmi? Ṣé tí ń bá àwọn mọ́tò lé ní ẹ̀mí repo ni?
Ẹ ó mọ ohun tó ṣẹlẹ̀, ebi 250 ní ṣe ń jẹ. Jọ̀ọ́, jẹ́ kí n sáré gbé ọ̀kadà 200, mo sì ní ó máa kú ₦50, so kò fi bẹ́ẹ̀ pé. Jẹ́ n sáré gbọ́kadà kí n lọ fi ṣe táyà. Tí n bá dẹ̀ dé, Màá mọ̀ mo ṣe máa sanwó ẹ̀ fún ẹ.
Kí n ṣe dúró gẹ. Ok, 200 ẹni serial number lára rẹ̀. Ẹ bá mi gbé ₦50 mi tó kù kí n máa lọ jàre. Ẹ ń bá mi sọ̀rọ̀ tí ò lọ.
Kí n bẹ́ẹ̀ gbé ₦50, ṣé ó ṣe pórí ẹ burú? Fún mi 200 kí n sáré fi kọ́kàrà kí n lọ kí n bọ̀. Kájọ máa lọ, nǹkan ń ṣe é ni. Sórí ẹ pé ṣá. Ó bó ṣe jáwó gbà lọ́wọ́ mi, orí ò pé rárá. Kúrò ń bíjọ ọ̀dẹ̀.
Láíláí tẹ́ bá tún sọ orúkọ tẹ́ sọ tí ó bá yẹ pé mo pẹ́ jẹ́ máa sáré súnmọ́ yín,
Wàá gbá mi.
Máa gbé máa wúkọ rìn.
Sórí pé òponú. O ò tiẹ̀ wò mí pé mo bírú ẹ lọ́mọ.
Ẹ wo bàbá ìfẹ́ gbọ́rọ̀ ẹlẹ́ni tó tó mi.
Ló ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn, orí ò pé rárá.
Ẹ kí ló yẹ tẹ́ mọ̀mọ́ yín wá kó máa bá yín rán mi sí mọ́tò?
Ọmọ mi.
Àbí kó máa bá yín de jack?
Ẹjọ́ ẹ̀kọ́ kò sí problem.
Tẹ́ ẹ dàgbà tẹ́ ẹ gbọ́n yìí.
Ẹ má wọrí.
Ẹ ní kúrè fún nǹkan tẹ́ sọ yẹn.
Kò burú wàá kó ní tiẹ̀.
Ẹ ní kúrè lẹ́ẹ̀kan sí i.
Ọmọ kọ́ ọmọ ọmọ burúkú.
Ẹ̀yin
Wọ́n ṣe máa máa ṣe nìyẹn bíi tọ́ọ̀gì.
Ẹ ní kúrè.
Ọmọ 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 òṣì yahoo ọmọkọ́mọ.
Ẹ ní kúrè bẹ́ẹ̀ ṣe lọ yẹn.
Ó ní kúrè ìwọ náà. Ọ̀rẹ́ mi, ọpẹ́lọpẹ́ lára mi, ó ṣe gan. Ó ṣe gan o, èmi náà tó sọ o. Mo kó jáàkì síbí àti wíṣpánà àti gbogbo ẹ̀ mo kó síbí. Àbí wọ́n bá mi palẹ̀ mọ́ ni, àbárẹ́ni bá mi kó sẹ́yìn.
Màrí bá ti ṣe.
Olúwa o, olórí burúkú ọmọ yìí ló máa ṣiṣẹ́ yẹn o. Irú ọmọ kọ́ ọmọ wòwò. Oh God. Irú aláyébàjẹ́ ọmọ wo lélẹ́ ìwọ lọ́hùn. Mo dẹ̀ ń fura náà kọ́mọ yìí máa jí mi ní nǹkan kí n tó dé.
Kànga orísun, orísun ayọ̀
Ní wàhálà ò lè lè.
Jìyà o. Orísun.
Ẹ ló ṣòra jù. Ẹ má ṣe sùúrù jàre à, táyà iná kan ni mo fẹ́ gbé fún ẹ ní. Bó jẹ́ pé mi wà ibi iṣẹ́ tó mo tún fẹ́ wá gbé táyà fún ẹ, o tún pariwo lé mi lórí. Ẹ tó bá máa wá sọ̀wọ́n nǹkan. Màá mo ti gbọ́ jàre. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, dóde mi, mò ń bọ̀.
Ẹ rọra o, bọ̀dá fọgá.
Àwọn èèyàn.
Ẹ kúṣẹ́.
Ẹ ra sà, ẹ kújọ mẹ́ta.
Bẹ́ẹ̀ táyà mi ń kọ́.
Ẹ ṣe táyà yín kúkú wà, kódà mo ti parí táyà yín. Ẹ ṣùgbọ́n kọ́kọ́ kan ló ba eyín ajá jẹ́. Ọjọ́ yẹn mi ìsìnlé, ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń ta táyà. Ní ìkànnú àwọn tí máa ń tajà fún ló wá sí ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi. Ló bá rí táyà yín bí tí mo gbé sí jẹ́jẹ́jẹ́jẹ́. Ló bá ní òun gangan lòun láìkí o. Lọ́mọṣẹ́ mi bá tà fún un. Mi ò dẹ̀ sì lé ìgbà tí mo dé mo máa lu ọmọ ìkú o. Mo lù gan, ṣùgbọ́n ọwọ́ á ti sọ fún mi pé ó ti lọ sàbùjá. Tó bá ti wá dé látàbùjá, ó ní ẹsẹ̀ mi ló ń kọ̀ bọ̀. Máa tú táyà rẹ lẹ́sẹ̀ mọ́tò ẹ̀, máa kó wá fún yín. Máa kó wá.
Ẹ ní sùúrù, ẹgbẹ́nu ẹ tí ẹ kọ́kọ́ gbẹnu yín sọ̀rọ̀. Sórí yín ò burú. Sọ̀rọ̀ ní tẹ́ ń sọ lẹ́nu. Wọ́n mú táyà tèmi, wọ́n gbé lọ Àbújá. Táyà tí mo fún yín sínsìn kẹ́ ẹ sáré bá mi ṣe kí n kó sẹ́sẹ̀ mọ́tò. Ẹ ti wá ta táyà mi, ẹ náà gbé lọ Àbújá.
Irọ́
Àbúrò ilé ìfẹ́.
irọ́ mi sì lé ni. Tó bá ti dé látàbùjá máa tú wá fún yín.
Ẹ wọ àwọn táyà wèrè tán gbé sí ṣọ́ọ̀bù. Ó máa sanwó táyà mi. Mọ̀ ń pọ́n ilé ni ó máa sanwó táyà mi. A máa ń gbé kiri ni.
Yé o, ẹjọ́ tó bá ti tàbùjá dé máa tú wá fún yín.
Wàá tún kí ni wá fún mi?
Máa táyà yín.
Máa gbowó táyà mi lẹ́nu. Sọ́lọ́ ya wèrè ni.
Ẹjọ́ ẹjọ́
Tó gbé táyà wèrè lẹ̀.
tó bá tàbùjá dé máa wá bá.
Ó dìgbà tó bá dé láti Àbújá.
Adéfẹ́, Adéfẹ́, Adé, kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ ẹ ní sọ.
Kí ló dé?
Adéfẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Fílẹ̀.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ tiẹ̀, á ṣèmi àti ẹ̀. Ọ̀rẹ́ mi báwo ni jọ kújọ́ mẹ́ta. Ọ̀gbẹ́ni nuisance ni. Àti járun ni mo ti gbé táyà fún. Ó wá mú táyà yìí ó dẹ̀ ta. Fẹ́kọ̀ tẹ́lẹ̀ wọ́n ti sọ fún mi pé bó ṣe máa ń ṣe nìyẹn, mi ò ní gbàgbọ́ nú ẹ̀. Wá wá táyà mi jáde o. Àbọ̀ wa bá lọ̀rọ̀ ẹ̀.
Adéfẹ́, ọ̀rẹ́, káàtẹ̀ wá ní fertilizer yẹn, ó disappointed lórí táyà. Kí ló dé tó lè ra táyà mi? Tọ́lọ́ kọ́ ni kó ra tuntun náà, adé ra tuntun bọ̀. Kó tó ṣeré nìyẹn dùn mí o, tí wà tí wàá jọ ń drag tẹ́ ń sọ̀rọ̀ síra yín, mi ò like ẹ̀. Mi ò like ẹ̀.
Kúnlé, bọ́dì lásán lòun wò, kò sí ẹ́ńjìn rárá lára rẹ̀. Bó ṣe ń wò mí, ìyà ń jẹ mí bàjẹ́bàjẹ́. Orí fọgànáìsà tí mò ń bájà yẹn, òun ni ò jẹ́ kí n ríṣẹ́ ṣe rárá.
Ọ̀rẹ́, òun ni kò jẹ́ kó ríṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ wo ló ṣe tí táyà ò jẹ́ kó ríṣẹ́ ṣe?
Ṣé o mọ̀ pé nígbà tá a wà school gbà yẹn, I was one of the best students. Ó dẹ̀ mọ gbogbo dream tá a ní gbà yẹn, gbogbo ẹ̀ ló ṣáàtà pátápátá lọ́dọ̀ tèmi. In fact, tí n bá sọ fún ẹ pé taxi ni mò ń gbà wá ńkọ́?
I see.
Àgbàwà lásánlàsàn ni mò ń ṣe, kò tún wá ń ṣèmi ni mo ní taxi.
What? Ọ̀tẹ́mi kan máa sọ náà ni pé ipòkípò tí èèyàn bá bá rẹ̀, èèyàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí tí wọ́n bá ṣì ní àlàáfíà, tí wọ́n dẹ̀ wà láyé, ìrètí pọ̀ tí wọ́n máa gbé nǹkan ṣe, nǹkan rẹ̀ ṣe tó pọ̀. And táàtì tó ń wá ògbé mi orí ọkọ̀ tó bá níbẹ̀ o. Mo láwọn ọ̀rẹ́ tó wà dáadáa náà, wọ́n ti kọ́lé, wọ́n rán ọmọ wọn lọ school, wọ́n dẹ̀ live fine. So nǹkan tá a kàn máa ṣe náà ni àdúrà la máa tẹra mọ́. Ó ti di àwọn méjì báyìí. Movement wa dẹ̀ rí, ó ti di pé kájọ ṣe, kájọ rìn ìrìn. Ìyẹn. And then two ni pé ọmọ bí wọ́n lọ ṣe máa ní tiẹ̀. Because mo mọ̀ ẹ́ dáadáa náà, mo ń palẹ̀ dáadáa náà. Ìbílẹ̀ láwọn ọ̀rẹ́ tó wọ́n jẹ́ pé wọ́n jẹun sápò gidi gan jù àwa lọ. Mo ní àwọn ọ̀gá gidi gan tó jẹ́ pé wọ́n ń kọ́lé ṣeré-ṣeré ni. Bẹ́ẹ̀ la máa bá wọlé, èmi máa introduce ẹ̀ sí wọn, máa dúró fún ẹ. Ìyẹn ni pé ṣe nǹkan tó bá ti fẹ́ fún wọn. Torí mo nǹkan tó lè ṣe. But má fi taxi tó wà lẹ̀ o. Mo mọ̀ coins dẹ́dẹ́ náà, a máa wọnú ara wọn. Ṣó ti yẹ ẹ́ sìn?
Sórí gbogbo bó bá ṣe máa help mi ni kó wá bó ṣe máa help. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fojú pamọ́ fún yín ni, kò ń ṣe pé mi ò sí around, mo wà around. Gbogbo PTA meeting tẹ máa ń ṣe yẹn, ó yẹ kémi náà wà ńbẹ̀, but sórí condition mi, mi ò lè yọ sí bí mo ṣe wà. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá ṣe máa ràn mí lọ́wọ́ ni kẹ́ ẹ wá, please.
Wo fi ẹ lẹ̀, dúdú lọ sọ máa so, kò yẹ. Now,
Tirẹ̀ ti pẹ́ làá kàn tiẹ̀ wò pé ah, ó mọ mẹ́mórì ìgbà ẹ̀ wọ́n ti pẹ́ ẹ̀ máa ń jókòó ṣe gé kí n gé yẹn, akọ́ ṣe géèmù wò méjì méjì tútù gé kí n gé kò yẹ ká lè fi soup sí.
Tiẹ̀ ṣì fi káùtì yẹn lẹ̀. Irú owó yẹn sìn tó bá papọ̀ tó kó fún mi, ó tún ní nǹkan tí máa tún fi ṣe ń lé. Ó ṣàmọ̀ pé kò ń ṣe pé ìyàwó mi ń ṣiṣẹ́ kan náà tààrà. So owó yẹn máa fẹ́ fún mi fi káùtì lẹ̀.
Ká ṣe fàájì, afẹ́tẹ́ bíi sáà ẹbí ẹ wà.
Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà mẹ́rin! Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà! Mọ́mí, ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà!
Ó yá mà wá ń bí wá ń bí wá ń bí wá ń bí.
Ìsàlẹ̀ ọjà! Yahoo driver, ó ṣe èmi kan fọ́ fún tòkè tilẹ̀. Ọlọ́run, Ọlọ́run, ìwọ ló là wá lójú bí o. Ọlọ́run, ìsàlẹ̀ ọjà!
Sórí tó o bá ti mọ̀ pé ó máa gbowó lọ́wọ́ mi, má bàa mi pèrò kankan. Lẹ́yìn owó tíkẹ̀tì tí mo san àti owó tí mo san fún chairman yín, kò sí owó kankan tí mo tún máa san fẹ́nì kankan.
Wá! Yahoo driver fi yẹn lẹ̀, wọ́n bí èmi ó pọ̀ pèrò, mi ò pèrò, ó máa sanwó àgbèrò. Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà!
Lọ́wọ́ tèmi, wọn ò bí ẹ dáa.
Ọlọ́run!
Àbórí eléyìí fẹ́ dàrú ni.
Mo máa gbowó, mo máa gbowó.
Toró orí mi lálákọ̀wé àbí.
Wá!
Tó lóò ya wèrè ni, màá fi irú èèyàn tí mo jẹ́ hàn. Èmi á sanwó. Tọ́ bá bí ẹ dáa, wá gbowó lọ́wọ́ mi. Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà!
Ẹ wá, wèrè ti já o.
Ìsàlẹ̀ ọjà!
Ta ló já wèrè báyìí?
Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà!
Mo bọ̀.
Ìsàlẹ̀ ọjà! Kúrò lára mọ́tò.
Wá, kí ló ṣẹlẹ̀?
Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà, ẹ wọlé.
1,000 ló wà o.
Ẹ wọlé, màá ṣe. Bá àdẹ̀ ríṣẹ́ tá a bá délé epo, wọ́n á ṣe fún wa.
Èèyàn máa pẹ́ gbọ̀n, ó gbọ́n mọ́ wa lọ́wọ́ po ṣá.
Kúrò lára mọ́tò mi. Kúrò lára mọ́tò mi.
Wá, farabalẹ̀, kí ló ṣe é gan, kí ló ra?
Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà! Ó dáhùn bàbá. Ìsàlẹ̀ ọjà! Ìsàlẹ̀ ọjà, ìsàlẹ̀ ọjà! Ẹ má wọrí sà, màá yanjú.
Ìmúra yín unique gan.
Ìrínisí ni sọ ni lọ́jọ́. Bá a ṣe rìn sí la ṣe ń kó ni.
I hope I'm safe.
Ẹ safe sir, ẹ safe sir. Ẹ ṣáà rí pọ́n ní security ń bí báyìí. Òun nìkan kọ́ o, wọ́n sì pé méjì sí mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àwọlé.
Kànga orísun, orísun ayọ̀ mi, kó ṣomi fún mi dalẹ̀. Àìrínú, àìrínú, àìrí bó ti ṣe o, mi ò fẹ́ inú ayé mi o.
Eléyìí ò ṣiṣẹ́ lónìí. Láago mélòó?
Ẹkún ò ṣe òun ìpayín kékeré mi ò fẹ́. Iṣẹ́ bí mi, kò ní
Alákọ̀wé.
Daddy o,
jẹ́ kí lọ́wọ́ lọ́wọ́.
Alákọ̀wé.
my daddy.
Kiri bá ti ṣe kí lọ́nà gbé
Kí ló dé? Láago mélòó?
Ẹ rà sà.
gbà ìṣòro àmì ẹnu.
Láago mélòó?
Nọ́kù nọ́kù náà ń pè nọ́kù.
Ọ̀fẹ́ kàn mí lẹ́sẹ̀. Ní kíni?
Ẹ gba nọ́kù ṣọ.
Kíni tó gbà lérò lọ́kàn tó fi lè fi sẹ́lẹ̀ láago 12 nígbà táwọn èrò máa ń jáde gangan tó jẹ́ pé o lè rówó pa ó wá ń bọ̀ nílé?
Bàbá, gẹ́gẹ́ bí ìṣe tẹ́ fi kọ́ wa, mi ò ní lè ráyè wá síbí báyìí níwọ̀nba àwọn ọjọ́ tó kù kọ́sẹ̀ fi parí. Òun ni mo fi wá wò pé
Ẹ bá mú kí ọkọ mi gbà ní. Ó dàbí ráyè.
rárá, ẹ ní sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé. Ìtí máa fi bísí o tí mi ò ní tẹ́ ẹ̀ ní rí mi, àdẹ̀mọ̀pọ̀rọ̀ owó ẹ̀yin ò mú kéré ni mo fi wá kó gbogbo owó yẹn papọ̀ àti tèmi. Owó ọ̀la ọ̀túnla tọ́sẹ̀ máa fi jálẹ̀ kí n kúkú kó wá fún yín kémi lè concentrate lórí iṣẹ́ tí mò ń ṣe ń gbòòrò. Ẹ gẹ́ẹ̀tẹ̀
Ó fẹ́ kówó ọ̀la ọ̀túnla ọjọ́ mẹ́rin jọ́ mẹ́rin ó fẹ́ kó lẹ̀.
bàbá, kó lè dá yín lójú. Òun rè, òun rè.
Alákọ̀wé.
Bẹ́ẹ̀ ni, owó rè bàbá, ó lé pàápàá, ó lé, mo make sure pé owó yẹn lé.
Alákọ̀wé.
Jẹ́ nǹkan.
Owó ọjọ́ mẹ́rin.
Bàbá, ẹ jẹ́ nǹkan.
Ìmàmọ̀ kà á tó bá yá. Owó ọjọ́ mẹ́rin.
Ẹ̀ ṣé ẹ kú kà?
Ẹ̀dúró náà, ẹ̀dúró náà o, ó yẹ ń já o, ó yẹ ń já o.
Ṣé kìí ṣe pé bóyá pé o fẹ́ fi ọkọ̀ mi o fẹ́ gbé sátà?
Charter náà níṣẹ́ tá à ń ṣe bàbá. Ní Èkó ọ̀la Ìbàdàn, gbogbo iṣẹ́ tá à ń ṣe nìyẹn.
Ẹ sátà wá wọnú ara wọn o, ó sì poríṣiríṣi o, ó ti yọ. Ṣé kìí ṣe pé bóyá o lọ gba owó lọ́wọ́ àwọn olókùn kan, o fẹ́ fi ọkọ̀ mi máa gbókù, bóyá o fẹ́ máa gbókù lọ Àkúrẹ́ àbọ̀ fẹ́ gbé lóńdó lówó ṣe lòjẹ́ pé tó tóbi di tí òmùwò ọjọ́ mẹ́rin wa wọ́n fọkàn tó mi gbókù o.
Bàbá mi ò fọkàn yín gbókù. Iṣẹ́ la fẹ́ fi ṣe, bí àwọn tó ń lọ ṣiṣẹ́, àwọn tó ń lọ bí iṣẹ́, àwọn tó ń lọ bí patí, ń tá à ń fọkàn ṣe nìyẹn. Mo ṣe máa fọkàn yín bókù, ẹ mọ̀ pé mò ń bẹ̀rù, mi ò ń rókù sójú.
Ah, mo ti gbọ́. Ẹlẹ́dàá mi ó dáa fún ọ tó bá fi ọkọ̀ mi gbókù o.
Ẹ irọ́ rárá bàbá, ẹ gẹ́gẹ́ bí ìṣe mi, mo bá yín mú búrẹ́dì wá bàbá.
Tó bá fọkọ̀ mi. Pọ̀ sí bá ń tọ́jú ọkọ̀ o.
Ẹ dẹ̀ ka owó yìí o.
Bá mi mọ̀ wọ̀rí, ìwọ mọ̀ wọ̀rí. Ta ló já o?
Èmi náà ẹ̀yin ò lè bá yín ṣe kó má mọ̀ ọwọ́ ẹ̀.
Ta ló já o? Alákọ̀wé lákọ̀wé.
Dádì dádì.
Education education.
Dádì, bẹ́ẹ̀ ṣe ń dá wà nulẹ̀, mo lè bá yín wọ́ ọmọ kan. Máa ń gbé wọn dáadáa. Bá mú wọn lọ́wọ́ rọ̀lẹ́ kò sẹ́ni máa mọ̀. Ẹ̀ńkulè ló máa gbà wọlé. Bẹ́ẹ̀ ni. Ẹ̀ ọwọ́ ẹ̀yìn yẹn ló máa gbà wọlé. Ẹ̀yìn òun àgbà báyìí. Ẹ̀kọ́ pàdé bẹ́ẹ̀ ni kò sẹ́ni máa mọ̀.
Mọ̀ lọ, mọ̀ fọkọ̀ mi gbá nǹkan ò ní sórí ibú o. Ayé rẹ̀ ò ní bàjẹ́ o.
My daddy.
Ayé rẹ̀ ò ní bàjẹ́ alákọ̀wé.
Kẹ́mi Ọláògùn.
Alákọ̀wé. Ó ti yé mi. Ṣé kìí ṣe pé ọmọkùnrin yìí wọ́n fẹ́ dọ́gbọ́n lọ ta ọkọ̀ mi? Láì ṣe pé òun ṣẹ́ ní kílọ̀bù, wọ́n fẹ́ gbọ́mọ fún mi, wọ́n fẹ́ gbọ́mọ fún mi. Dẹ́gbà ọkọ̀ mi fẹ́ gbọ́mọ fún mi. No problem, no problem. Ẹ kú lè mọ̀ kí mo fi àwọn ìṣọ́ra kan sínú ọkọ̀, ẹ lọ tà á. Ẹni tẹ́ bá tà fún ọkọ̀ mi náà ni ó padà pa. Orí yín tí ó fẹ́ burú.
Ọlọ́run, bàbá ló lè fi mi, bàbá gangan lọ̀rọ̀ yẹn yé ẹ kí kò lọ jáyé, kí lọ jáyé lọ́hùn yẹn. Ọlọ́run.
Ọ̀rọ̀ tó sọ sí ó jẹ́ kí n rántí ọ̀rẹ́ mi kan. Kálọ̀ ló jókòó síwájú mi, ó jókòó síwájú yín.
Okay.
Tí wọ́n ti sọ̀rọ̀ pé ok, o fẹ́ kó lu, o fẹ́ ṣe gbá, o fẹ́ ṣe. The next thing tó wá sọ ni pé, will you love to go to America? Má worry, mo padà sí America ní next week, máa mú ẹ dání. Ẹ pé káàbù lọ máa gbé dé America.
Funny o. Oh my God.
Actually, àjò lè ever dàbí ilé.
Yeah, sure.
Ilé wa, ìlú wa, ìlú bàbá wa láti lè ní freedom.
Yeah.
So, ẹ má jẹ́ ká kọ́ máa ní lọ́kàn pé I want to travel out of the country.
Baby, ọ̀ kí ni mo kọ́ tó máa ń ṣẹlẹ̀ wọn kàn ní bá wa jókòó wọn ní mẹ́tẹ̀ẹ̀tẹ̀ nǹkan wọn kàn máa jókòó sí àwọn máa mú coke.
Style oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ó ga ọ̀.
Style títí wọn nìyẹn.
Guys, please, just a minute.
Where are you going again?
O fẹ́ bèrè bí a kò fún wọn líle.
Sir,
Excuse me, please. Ṣé kò sí problem?
not at all.
Okay.
Ṣé wàá pọ̀?
Ẹ jọ̀ọ́, please.
Oh my God.
Please. Máa lọ, please go.
Go. Sorry, sir.
Ẹ jọ̀ọ́, please. Máa kanra mọ́ yín, ó ti fẹ́ máa bọ́ sápò bínú mi nìyẹn. Bàbá yín jà o, ẹ lọ jókòó.
Tó bá fẹ́ kó bẹ́ẹ̀ jà kúrò lọ́dọ̀ ẹ̀ o.
Okay.
Baby, jọ̀ọ́ ṣe kókó fún mi 1 minute.
Tani bàbá yìí? Ó dẹ̀ fẹ́ ní ìdẹ̀sẹ̀ yẹn àti wọ́n máa kọ́ ilé ṣe dànù. Ẹ wọ wọlé jẹ́ ìka ìṣẹ̀lẹ̀ dànù.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ó dẹ̀ mórí yóò pè ṣá.
Ẹ dákun. Ọmọ wo ló sọ pé wọ́n fi ọkọ̀ kan ẹsẹ̀ mi?
Ẹ ní ìdẹ̀sẹ̀ yín ni.
Ọkọ̀ mi.
Àràbọ̀ lórí burúkú ni yín ni. Ẹ ní ìdẹ̀sẹ̀ yín máa bì.
Ọkọ̀ mi.
Ẹ wẹ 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 dúró jẹ jẹ gbẹni sọ́hún jáde.
Ọkọ̀ náà dà tá lọ́rùn.
Ẹ ok, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan gangan náà? Nígbà tó wọ́n jẹ́ pé ilẹ̀ ni mọ́tò nǹkan kí lẹ́jọ́ kí lẹ́ rà tẹ́yàn kún òwò àlè
Mọ́tò náà dà. Mọ́tò
Ẹ̀yin bẹ́ẹ̀ sẹ́ni.
mọ́.
Alákọ̀wé.
pariwo ṣé wọ́n máa kọ́ yín lẹ́sẹ̀ dànù, ẹsẹ̀ yín máa kọ́ dànù.
Bàbá.
Ẹsẹ̀ tèmi máa ṣé ẹ lẹ́gbọ̀n lé ni àbẹ́ ní bàbá?
Ẹ ṣé ẹ̀yin dẹ̀sẹ̀ ni? Àgbàlagbà òṣì ń lé àgbàlagbà tó mọ yàrá wọn ṣọ́fẹ́ kọ́ra wọn lẹ́sẹ̀ ni.
Ok.
Ṣọ́fẹ́ kọ́ lẹ́sẹ̀ ẹ̀dẹ̀ wọ mọ́tò
Kẹ̀ yìí sí ẹ calm down, ẹ ṣe àrípá àgbàlagbà ni wọ́n, ẹ ṣe ń ṣe báyìí gan.
mo ti àgbàlagbà àgbàyà òṣìwò, àgbàyà òṣìwò.
Alákọ̀wé.
Mo dáràn.
Alákọ̀wé.
Bàbá, bàbá.
Láyé mi láì tí ì kú láì ṣe pé ó ti jogún ọkọ̀ mi.
Bàbá, ẹ má bínú, ọmọ yín náà ni wọ́n.
Ọkọ̀ wọn náà dà.
Bàbá, ṣe fẹ́ gbọ́? Ṣe rí pé ìmúra wa méjèèjì rí tẹ́ rí wa erin pa ti múra fẹ́ jáde ni.
Thank you.
So bá bẹ́tà kẹ́kọ̀ọ́ kó sì yín kẹ́ máa lọ kẹ́ fáwa lọ́nà láti lọ.
Ọláyé ẹ òun dà gbọ́kadà òṣì dànù fún àjọ fún àjọ.
Mo gbé. Mo gbé. So alákọ̀wé, àwọn olóṣòlò ń fọkọ̀ mi gbé.
Ẹ gbé bọ́lọ̀kadà yín. Ta ló lóṣó?
Àwọn olóṣòlò ń fọkọ̀ mi gbé. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, wò ó.
Oyin o. Irú owó lóṣó ni.
Mọ́.
Ṣé owó lóṣó?
Ẹ take it easy and
Ṣé èmi sọ pé mo fẹ́ gbé olóṣò ni? Ṣé mo wá sọ́fíìsì yìí ni àbí mo wá sọ́ọ̀bù yìí?
Kẹ́ fáwa lọ́nà káwa máa lọ sí wa.
ẹ take it easy, àgbàlagbà ni wọ́n.
Ẹ ní ká gbọ́kadà wọn kọ́ máa lọ.
Alákọ̀wé, mo fojú mi rẹ̀ dáradára, àbí
Ẹ take it easy, a máa
Kí lẹ
wọ́n láwọn wọ́n ní kò fọkọ̀ mi kò fi kàn mí lẹ́sẹ̀, àbí?
ọkọ̀
irọ́, wọn sọ
No
náà dà.
bẹ́ẹ̀, wọn sọ bẹ́ẹ̀ bàbá, wọn sọ bẹ́ẹ̀.
problem, mo bọ́ bò ó, á pàdé.
Ẹ yanjú ẹ.
Ẹ wá kó sì kẹ́ máa lọ jàre.
Bàbá ẹ kó ṣì ẹ máa lọ.
Kémi ó kó sí dànù, àwọn aráalé yóò kó sí dànù, àwọn bàbá yóò kó sí dànù.
Oyin ó pè àgbàyà òṣì.
Ẹ pẹ̀lú àwọn olóṣèlú ọ̀fọ̀kọ̀ mi gbé.
Ẹ kó sí lọ, ẹ kó wéré dànù. Wọ́n gbẹni tó bá ti mọ̀ pé òun níṣẹ́ gbé jẹ́ ká máa bá tiwa lọ.
Wọlé jàre. Nonsense.
Tàbí kó
Àgbàyà òṣì.
Mọ wulẹ̀ sọ kankan, kò sí
wọlé sí mọ́tò kó máa gbé wa lọ.
Ó dẹ̀ pẹ́ ẹ̀fẹ́ gbé láyé wẹ́fẹ́ kú àrùn.
wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, á pàdé, mọ wọrí.
Ó máa kọ́ yín lẹ́sẹ̀ dànù jọkàn ẹ́.
Àbí orí nǹkan tó ṣẹlẹ̀ ní pé máa gbà mí
Bàbá, ẹ dúró bí
Ọkàn máa bẹ lẹ́sẹ̀,
kẹ́ ẹ̀.
Orí
ọkàn máa bẹ lẹ́sẹ̀.
ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ló yẹ bàbá.
ti dàrú, orí ti dàrú, àgbàyà òṣì.
Mo rò pé ọpọlọ yín ti lọ sá.
Ẹ wá ń bí. Ṣáyé ò ṣe yín, sórí yín ò burú.
Èwo la rí?
Ewu làwọn orí burúkú tẹ wá ṣe, ṣé mo ní bàbá ìṣe jẹ́ sí mi ni? Ẹ
Ibo lè ṣe?
Ẹgbẹ́ kó wéré dànù jàre.
wá tẹ wá sọ orí burúkú, ṣé ẹ jẹ́ wẹ̀rẹ̀ ni?
Ẹ kàkà lọ tó bá dẹ̀ lọ kẹ́ kí ló ṣẹlẹ̀ kábọ̀?
Àbí wọ́n yẹ fẹ́ ṣe yín ni? Nígbà tó ṣe kórìí burú, orí yìí ti dàrú, ẹ̀yin olórí burúkú burúkú yìí,
Àwọn ọmọ kí ló ṣe ìgbọ̀ngàn náà?
Ṣé ibi tó máa pàdé lórí?
ẹ̀yin.
Ibo ló ti pàdé wèrè?
Ó dáa, ẹ máa rí tó bá bí yín dá, ẹ máa wọnú mọ́tò yìí, tí n bá ní káyín
Kó sì mọ́tò tó jáde kọjá ká máa lọ.
Babe, let's
lẹ̀,
Gbé mọ́tò.
go.
tó bá bí yín dá, ẹ máa wọnú mọ́tò yìí.
Ọ̀gbẹ́ni wọlé kó jẹ́ ká lọ jẹ.
Ìyàwó mi, báwo ló ṣe máa ń ronú báyìí gan torí Ọlọ́run? Mo gbówó wálé tó yẹ kó tiẹ̀ dùnnú fún mi, ó tún ní kí n lọ máa dówó padà. Ta ló máa rẹ́sẹ̀ wèrè ńlẹ̀ tí ò ní bù ládùrú wàhálà tá à ń ṣe tí wọ́n á ní kí n lọ máa dówó padà? Kéèyàn tiẹ̀ bọ́ lọ́wọ́ oko ẹrú bàbá ọ̀kọlà tó jẹ́ pé nígbà bá gbé mọ́tò débẹ̀, ẹjọ́ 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 ló máa rò polúwẹ̀. Kémi náà nírú mọ́tò báyìí, ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ rò pé mo lè dówó ìpadà o? Mi ò tiẹ̀ rò bẹ́ẹ̀ rárá. Ní tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ pé kò mọbi tí mò ń gbé, ká tiẹ̀ ló mọbi tí mò ń gbé ń sìn, àmọ́ ní bóyá ó máa wá mi wálé. Kò mọbi tí mò ń gbé, a lè má pàdé mọ́. Màá wá gbówó, màá wá gbé padà lọ fún. Mi ò lè dówó padà o. Tí ẹ sinmi báyìí, ibi náà la máa dúró. Ah, Adérìnsọ́lá, ó wá ń bẹ́ mi sọ rubbish kí n dówó padà. Bóyá àwọ̀ lọ́kọ ni, bóyá èmi lọ́kọ ni, wàá ṣàlàyé fún mi. Dówó kankan padà.
Gentleman, are you Mr. Adeyibi Adeola?
Yes, I am, sir.
You are the one.
Yes, sir.
You are under arrest.
Arrest? For what offense, sir? What have I done?
Fún owó Mr. Tokunbo tó gbàgbé sínú mọ́tò ẹ̀ tó gbé sá lọ làwa arrest ẹ fún.
Ah! Ah!
Number.
80 86 86 1
Oh.
3.
Bàbá yìí lágídí. Bóyá ń pè mọ́ decline ẹ̀, ó tún ń pè tán. Hello, bro. No, ẹ má wá, èmi máa pè yín, mo busy báyìí. Ṣé gbọ́? All right. Màá pè yín, màá pè yín. Ṣé èèyàn kan tó wá sọ pé tí wọ́n bá sọ pé kí ẹ sọ̀rọ̀ later, ṣé ìyẹn difficult láti understand?
Kànga orísun, orísun ayọ̀ Má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi kò so.
Come in.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn fọkàn.
Boss, ṣé ẹ bínú pé mo disturb yín?
Ẹbí táì làgídí díẹ̀ ṣe bí mo ti sọ pé mo bí sì pa bá sọ̀rọ̀ níta. Mo ní màá pè yín fúnra mi àgbà tẹ fagídí wá bí padà.
Ẹ gbàgbé nǹkan sínú mọ́tò kó má dẹ̀ lọ pẹ́ lọ́wọ́ mi.
Sórí nǹkan tí ṣe wá ń dààmú ara yín káàkiri.
Boss, ó tó torí nígbà tí
Wọ́n á sì ń ṣe pé owó ni mo gbé síbẹ̀.
boss, mo wò pé kó má lọ pẹ́ lọ́wọ́ mi, ẹ mọ̀ pé family man as well.
Wọ́n má ti dààmú ara yín. Wọ́n á dààmú yín láti bóyá mo gbówó kan sílẹ̀.
Mi ò fọwọ́ kan sà, but mo ṣì wò ẹ kà bóyá ó pé sà.
Honestly, mi ò rántí pé mo kówó síbí báyìí.
Ẹ rọra ntì, ẹ pẹ̀lẹ́ mà,
Ọlọ́run ti bẹ́ẹ̀ ṣe nìyẹn. Báyìí tá a ṣe transfer tí ò lọ, ẹ̀ pín cash tó wà níbí báyìí.
Thank you.
ẹ pẹ̀lẹ́ sà.
Èmi àti yín máa ríra lọ́la títí ẹ má worry.
Kí n máa lọ àbí?
Wọ́n ní kẹ́ máa lọ. All right.
Ó dàbọ̀ mà, ó dàbọ̀.
Ẹ kí.
Ẹ take care. Ẹ wá mi kí family.
Ayé mi á dára, mi ò ní ṣẹ̀rú ayé. Òkìkí mi á kàn sílẹ̀. Kárí ayé, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Ayé tí mo wà yìí, ayé ò ní tẹ̀yìn gbẹ́rù mi o. Aṣoríire. Màrí bá ti ṣe.
Mo dẹ̀ rí owó, mo dẹ̀ fúnra mi mú ọwọ́ báyìí, mo dẹ̀ fi jù ú nù. Ha! Owó tí n bá mú, tí n bá fi ṣe nǹkan gidi, wọ́n á gbé owó yìí, mo wá tún lọ dá padà. Ó kàn mú owó yẹn, ó kàn waste ẹ̀, tí ó kàn gbé fáwọn ọmọ tí ò ní life, àwọn ọmọ aṣẹ́wó lásán lásán. Ha! Adérìnsọ́lá, Adérìnsọ́lá.
Gbogbo ẹ̀dá tó gbàdúrà,
Èmi, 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 èmi ò yìnyín o bàbá.
ó má ní lọ́kàn pàdúrà wọn gbà ó níbi tó gbà tí ni.
Òrè rẹ̀ bàbá. Èmi, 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 èmi ò yìnyín bàbá.
Gbogbo èrò wa pátá
Ẹ ra sà.
Ọ̀dà bẹ́ẹ̀ bá mú kí ọkọ mi, bá mú kí ọkọ mi, bá mú kí, bá mú kí, bá mú kí, bá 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 mo rí.
Ẹ ra, mo ń kí yín. Mo ń kí yín sà.
Mo rí ọ, mo gbọ́ ìdá olóhùn ni. Kí ni mo fẹ́ dá olóhùn fún? Ṣé ìwà lọ́kọ rẹ wù?
Ẹ má
Bàbá, kẹ̀sì máa wọ̀ lọ́nà.
Ìwọ ìwọ alákọ̀wé sórí mi lẹ́jọ́ tí mo wá bá yín ronú bí o, ẹ fún mi ní kí ọkọ mi, ẹ jẹ́ mo bá tèmi lọ.
Ẹ bàbá, a ní ká ṣe tán kí n wá bá yín lé ká wá yanjú ẹ̀ ní bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ mọ ẹ
ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, wọn ò ní gbàjẹ́ lẹ́nu yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jà.
ṣé mi fún yín níjẹ tẹ́lẹ̀ ni?
Èmi ni wọ́n kó àwọn olóṣó ló kó àwọn olóṣó náà bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ mi náà sọ pé èmi o, àwọn ọmọkọ̀ gbá mi dànù o, àwọn ọmọkọ̀ tẹ́mi fowó mi rà, ọkọ̀ tí mo fowó mi rà tí mo gba rìsíìtì tí mo lọ ṣèwé ní local government sí, ó ní wọ́n fi gbá mi. Èmi.
Kò rí bẹ́ẹ̀ bàbá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe rò ó.
Tẹ́ ẹ bá fẹ́ kí n gbé yín ṣépè. Bó ló ṣe rí?
Ẹ take it easy bàbá.
Kí ọkọ̀ mi ń kọ́.
Ẹ jẹ́ á wọlé ká yanjú ẹ̀.
Ẹ wo, kò sí wọlé kankan láàrin mi àti yín mọ́. Tẹ́ bá ń fẹ́ rí mi, ẹ yọjú sí mi lé ọ̀dọ̀ mi ni, ẹ kọ́kọ́ fún mi kí ọkọ̀ mi ná.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó wà lẹ́nu ẹ̀ bàbá.
Ẹ má jẹ́ n pariwo lèlé yín ládùúgbò yìí o. Ẹ má jẹ́ n pariwo lèlé yín ládùúgbò yìí o. Èmi mo sì lọ́kọ mi o. Ẹ fún mi ní kí ọkọ̀ mi.
Ó wà lẹ́nu ẹ̀ bàbá.
Ó ti tán.
Ah, ẹ jọ̀ọ́ nítorí
Bàbá, ẹ rọra, security
Ìjà ti parí.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe
Ìjà ti parí.
wà ń bẹ̀.
Ìwọ ló fi security.
báyìí náà. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún wa.
Ẹ lè wọ́n ka security fún sí èrè.
Bàbá, ẹ take it easy.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ take it easy bàbá.
Ẹgbẹ́ kí ní báàgì wèrè fẹ́ gbé báàgì.
Bẹ́ẹ̀ lómi ìkọ́ṣẹ́ ọwọ́ ó lè má fi jẹun. Ó jápọn mi ta ló máa fi kọ́lé. Bẹ́ẹ̀ lómi ìkàwé ó lè má rere níbẹ̀ o. Ó lè jálágbà wà níṣẹ̀dá rẹ̀ yàn mọ́ látọ̀run wá. Ẹ má jẹ́ àsáré kọjá kádàrá o. Bọ́lọ́run bá ṣe ló máa rí ló máa rí o. Ẹ má jẹ́ àgbàgbé àyànmọ́. Gbogbo ẹ̀dá tó ń gbàdúrà kó má ní lọ́kàn pàdúrà wọn gbà ó níbi tó ń gbà sí ni. Gbogbo èrò wa pátá lọ́lọ́run gbọ́.
Ẹ káàsán sir.
Ẹ pẹ́ o, ẹ já lọ, ẹ já lọ.
Ah, no, ẹ jọ̀ọ́, mo ní issue kan tí mo fẹ́ discuss pẹ̀lú.
Ẹ já máa lọ, adé máa sán lókà.
Ẹ jẹ́ ká sáré jókòó, kò ní pẹ́ rárá.
Okay.
Ọ̀gá, wọ́n ti gba mọ́tò lọ́wọ́ mi.
Damn it! Ṣé ti pọlọ́pàá?
Kò tiẹ̀ wá ń sọ̀rọ̀ ọlọ́pàá. Àwọn ọmọ tí mo lọ kó láàárọ̀ yìí tí mo discuss pẹ̀lú òun ló fa bàbá tí wàá gbé mọ́tò wọn.
Yeah. Really?
In fact, embarrassment yẹn pọ̀, God. Ìyàwó mi kàn ń sunkún ni.
Ọwọ́ ẹ̀ táwọn èèyàn máa ń ṣe báyìí.
In fact, embarrassment yẹn pọ̀ gan, God. Èmi ti gbà fọ́lọ́run ṣá. In fact,
Àwọn èèyàn fọ́ ní ìṣe ara. Raymond, báwo ni? Àwọn cars wo ló wà lórí gbà ẹ̀? Kí ni mo dẹ̀
tọ́dọ̀ mi sir. 94 model ni sir. 94 sir.
ìyẹn ti jìnnà jù. Ó níbi hotel kankan lórí gbà kò yẹ tí wọ́n lè fi ṣe car. Oh, fine, fine, fine. Má worry, first thing lọ́la màá rí ẹ. You understand? Ẹ ṣó lè ní kọ́mọ́ gbé wá sótẹ̀ tí mo wà lọ́la. Èèló ló bá dé? Ó jẹ́ mi ni o. Jẹ́ n tẹ̀ ṣe rí nǹkan tí mo fẹ́ kó lé lórí náà. Owó kì í ṣe problem. Ẹ jẹ́ kọ́mọ́ gbé wá sótẹ̀ láàárọ̀ la. Alright. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá di ọ̀la, mo ní belief pé máa like car tí Raymond máa gbé wá fún mi. Kò ní fẹ́ gbé car jàgàjàgà wá fún mi. So òun lè máa lò láti òun lè máa lò látọ̀la yẹn lọ. You understand?
Ẹ má bínú sir. Ṣé kí n jẹ́ driver yín ni àbí torí kò yé mi sir o?
No, ẹ kàn máa fi gbé mi tí máa fi fẹ́ padà. So tí mi bá ti ń padà, car ti di títí yín.
Ẹ ra mọ́tò fún mi.
Ṣé ní ìkan lára àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ pé tó lè wá gbé wa? Ṣé ní àwọn kankan tó máa bá yín ṣe number plate?
Ẹ ra mọ́tò fún mi.
Ẹ má tiẹ̀ worry. Then ṣé ní kan nínú àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ tó lè wá gbé wa bí? Tábà tẹ̀ dé tà máa sọ nígbà yẹn jẹ́ kó mi.
Ṣé eré lẹ̀ ń ṣe nítorí ọ̀rọ̀ yẹn? Ẹ sáré jọ.
Wọ́n máa ra mọ́tò fún mi 9,000.
Kànga Orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi, kó má ṣe gbẹ o, kiri bá ti ṣe. Kiri bá ti ṣe. Kànga Orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀. Àbámọ̀ máa jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọlọ́run ọbẹ̀ o. Ah, ẹ wojú ayé abẹ́ orí. Ọmọ ènìyàn ẹ mà níkà o. Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé. Ó wáyé tó wá bẹ́kùnbẹ́kùn kiri abẹ́ orí. Ẹ wò ó, aláìmoore ló pọ̀ nínú ayé yìí. Ó dá ká ṣe ni lóore ká dúpẹ́, ká má ṣe fojú olóore wa gúgì. Ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi nà oore gbèjé ni. Àbámọ̀ Má jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọlọ́run mo bẹ̀ o. Ah, ẹ wojú ayé abẹ́ orí.
Èlò owó àwọn tí wọ́n rà.
Ọmọ ènìyàn ẹ mà níkà o.
Ẹ ó mọ nǹkan tó máa ṣe fún mi. Ṣorí 30,000 ni mo fẹ́ san lánàá.
Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé.
Wàá wá ṣẹ́ mọ́ owó tèmi. Kò jẹ́ kí n mọ̀ bá tó ti yẹ.
Ó wáyé tó wá bẹ́kúnbẹ́kún kiri abẹ́ orí.
Bóyá máa transfer ni, bóyá cash ni máa ní.
Ẹ wò ó, aláìmoore ló pọ̀ nínú ayé yìí.
Wàá mọ̀. Alright. Kó o dẹ̀ bá ń gẹ̀ẹ́tì peanuts tó sọ.
Ó dá ká ṣe ni lóore ká dúpẹ́.
Ó mọ irú àwọn tí mò ń fẹ́.
Ká má ṣe fojú olóore wa gúngi.
Èmi kọ́ lèmi àti ẹ ti jọ ń ṣe deal. Kí ló dé tó fi ní kírú girl yẹn wá bá mi láàárọ̀?
Ẹni a ṣe lóore tí ó dúpẹ́, ó bẹ́ gidi mọ́re.
Ọmọ pẹlẹbẹ tí ń rìn yẹn. Ó dẹ̀ mọ̀ pé mi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó mọ́rọ̀ àwọn ọmọ mi náà àṣẹjọ́ máa ṣe deal náà.
Ó bá ẹ tán ó ṣorí kunkun.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí pé ó wà urgent ló jẹ́ kí n send ọmọ yẹn sí yín. And then mi ò fẹ́ káwọn yín sùn lébi.
Ó wùwà ta ló fẹ́ mú mi o, ta ló fẹ́ mú mi sí?
Torí next time tó bá wà ọjọ́ ìbí kò wá kan bóyá rẹ̀ náà ló máa wà. Ó mọ̀rọ̀ àwọn ọmọ tí mò ń gbé náà.
Ó ṣorí kunkun ọlájá ló ń gbọ́.
Ọmọ á pupa fine díẹ̀. Kò ń ṣe pé wàá lọ máa mú ọmọ kan tó kàn ṣáà pẹlẹbẹ tí ń rìn.
Orí bí ọba lé ara rẹ̀
Má ṣe irú ẹ̀ mọ́ o. Torí káwọ́ má sùn lébi wá ránrú ọmọ pẹlẹbẹ bẹ́ẹ̀ yẹn sí.
Ẹ má bínú sá.
ó díẹ̀ tí ọ̀tọ̀, ó ti fọwọ́ ara rẹ̀
Next time bóyá ààrẹ ló dẹ̀ máa fi di ìwọ náà, á dẹ̀ mọ́ bá ṣe máa ṣẹ́ owó yẹn síra wọn tó máa pèsè ẹ lọ́wọ́.
Ẹ ṣá má bínú.
orí, ó ti fọwọ́ ara rẹ̀ lọ́lọ́ọ̀rẹ́ rẹ̀ lọ.
Next time má ṣe àtúnṣe. Ẹ̀hẹ́n, báwo wá nípa owó ta sọ?
No, kò sówó láàárín mi àti ẹ. Deal tó ṣe last year kò bójú mu.
Sórí bí ó bá lé ayé rẹ̀ dé,
You won't expect me to pay for such service. Service tí ó dùn tó.
àbámọ̀ ó ti wá gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀.
Excuse me, excuse me. Ọ̀rẹ́ mi,
Ẹ báwo?
kò ṣe wọlé ní àbó ti wà bẹ́ẹ̀ ti pẹ́.
Wá ibo ló ti lè rí ọmọ onídìí ìsàlẹ̀ tó ń kó lẹ́kẹ̀jọ sí tí nìyẹn fẹ́.
Àbí ọ̀rẹ́ mi àbó fẹ́ ni.
Èmi ò bá mi dìrú ẹ̀ rí.
Ah, ọ̀rẹ́ mi jẹ́ kán fún ẹ ní nǹkan.
Alpha, ọ̀rọ̀ tí kò mọ bá bí ó ní nǹkan tó ti wà very important tí mo fẹ́ bẹ̀ sọ kó tó di pa lọ sí ìta lọ. Now, ṣúra àkọ́kọ́ wà lóòótọ́ ìwọ ló ní láìpẹ́, ṣùgbọ́n àsọ̀rẹ́ mi a gbọ́dọ̀ jọ bára wa sọ̀rọ̀ ṣó ti yé. Now, ìyàwó ẹ̀ ló wá sọ àwọn kan fún mi. Lóòótọ́ ọ̀rọ̀ obìnrin àfi sùúrù. Ẹ̀yin fúnra yín lẹ̀jẹ̀jọ́ ríra yín lẹ́jọ́ bẹ̀rẹ̀ kó tó di pé ó débi tó dé iná. Inú mi dẹ̀ dùn sọkọ fún mi. Olóhùn fúnra rẹ̀ ló ríran sí ẹ pé kó lọ máa gbàgbà wá táìsì pé bẹ́ẹ̀ lọ́la ẹ ti máa dé. Ibẹ̀ dẹ̀ ni àwọn nǹkan tọ́lọ́run ti ń ṣe tí ò dẹ̀ ti ṣe nǹkan tó yẹ pé nǹkan tó sì ń bọ̀ ó sì pọ̀. Ó wá sọ so many things tó pé ah mo fi fún ọ. Ó ní pé o máa ń wálé bíi tẹ́lẹ̀ mọ́. Ó tó bá tún wá wálé náà tó ń bá sọ̀rọ̀ báyìí ìjà ni. Ó ní ìjọ fóònù tó kì máa ń lock tó yẹ pé gbà mí wàá filẹ̀ lé nísìnyí ó ti ń lock fóònù. Ó ní ọkàn wà àwọn jọ sùn. Ó lè yọ kẹ́lẹ́ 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 ó lọ sí bedroom rẹ̀ bẹ̀rẹ̀ sí pé bóyá ń bá kan sọ̀rọ̀ darling sweetie kí ni kan tó ń cut ló ń pè mí love ló ń pè mí ní sweetheart. Ó ní òpè òun rí. Ó kí ni ẹ náà máa ń ju obìnrin. Ẹ wo mi ní kó má fẹ́ lómi o. Kó bá fẹ́ lómi o lè tọ́jú ẹ. Ẹ tọ́jú ẹ, àwọn ìyá wa ni wọ́n, òòṣà ni wọ́n. Ẹ tó bá fẹ́ ṣe mi ṣe síta má fi hàn rárá. Nígbà tóbìnrin ò bá ti rí kò ń bínú. Jọ.
Ìwọ náà wo present status mi. Wo irú ìyàwó tí mo fẹ́ sílé. Ó rí pé ó wà unfortunate gan. Báwo ni irú ìyàwó yẹn ṣe fẹ́ be fit status mi? Gbogbo àwọn ọ̀rẹ́ mi honourable lágbájá, honourable tàmẹ̀dò, irú àwọn ìyàwó tó ń tẹ̀lé wọn wá sí occasion, èmi wá fẹ́ rú yẹn sílé kò járó oko kò jọ kan. Àtún wá manage ẹ̀ instead kó appreciate ẹ̀ kó rí bí favour, ó tún wá lọ rojọ́ mi káàkiri. Imagine, imagine.
Adé ìfẹ́ òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun o. Ṣé o mọ̀ pé kò bí fi tẹ́tẹ́lẹ̀ gbà tẹ̀fẹ́ ra yín láti kékeré ni? Ọmọ yẹn dúró tiẹ̀ nà ó forí tí gbogbo nǹkan tó ṣe kò sí níjọ́ tí ò sí jíjẹ tí ò sí mímu, ó dúró tiẹ̀. Ó sọ àwọn kankan fún mi náà, àwọn tí ní kó kúrò lọ́dọ̀ ẹ̀ ti pẹ́ kò kúrò nísìn ìsìn ló ṣe wàá mọ̀ wípé kò bí fi tẹ̀. Èmi ò wọ́n ló láyé o, wọ́n ló láyé o. Ṣùgbọ́n ọmọ yẹn tọ́jú ẹ̀, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe rádaràda tó ṣe lórí fóònù má jẹ́ kó rí, má jẹ́ kó rí.
Wo ọ̀rẹ́ mi, má jẹ́ kọ́rọ̀ obìnrin dájà lẹ̀ láàárín mi àti ẹ̀.
Kò lè dájà lẹ̀, wọ́n ló níyàwó ẹ̀, kò tó bá fẹ́ ṣe kó ṣe é.
Ṣé gbogbo nǹkan tó ń ṣe fún mi lélẹ̀ mi ń gbé wá ròyìn fún ẹ? Wo mọ́tí méjì wá.
Mi ì mọtí, mi ì mọtí.
Mú méjì wá, mú méjì wá.
Kó má dẹ̀ dàbí pé bóyá kankan kọ́ fún mi lẹ́yọ̀ kan náà. Kó má dàbí kó bá a sọ̀rọ̀. Inú yẹn ń bí mi.
Má dà lóhùn.
Ìyàn máa ń obìnrin ṣòro máa dànù. Obìnrin ṣòro dànù sọ́lẹ̀já. Kò yí ẹ yá o.
Àbámọ̀ máa jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọlọ́run ọbẹ̀ o. Ah, ẹ wojú ayé abẹ́ orí. Ọmọ ènìyàn ẹ mà níkà o. Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé. Ó wáyé tó wá bẹ́kùnbẹ́kùn kiri abẹ́ orí. Ẹ wò ó, aláìmoore ló pọ̀ nínú ayé yìí. Ó dá ká ṣe ni lóore ká dúpẹ́, ká má ṣe fojú olóore wa gúngì. Ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi nà oore gbèjé ni. Wọ́n bá ẹ sọ ó sórí kunkun. Ó hùwà, ta ló fẹ́ mú mi o, ta ló fẹ́ mú mi sí? Ó sórí kunkun ọlájà ló ń gbọ́. Orí bí ọba lé ayé ara rẹ̀ jẹ́ tí a bá orí. Ojú rẹ̀ ti wájà, ó ti fọwọ́ ara rẹ̀ fàjọgọdì. Orí, ó ti fọwọ́ ara rẹ̀ lólóore rẹ̀ lọ. Sórí bí ọba lé ayé rẹ̀ dé. Àbámọ̀ ó ti wá gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀.
Pé ó fẹ́ fi ọwọ́ ara rẹ̀ bu amọ̀ dí kànga tó jẹ́ orísun ayọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni, nípa ìwà àìbìkítà, àìnáání àti àìka nǹkan sí.
Ṣé kìí ṣe nípa aáwọ̀ Adéìfẹ́ àti Adérìnsọ́lá?
Ẹ̀mí mọ́, ẹ ṣé o. Ìyá wa, òun gangan ni.
Pásítọ̀, níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ò parọ́, tó jẹ́ ojú ọ̀nà gbà gan-an lẹ́ ń tọ̀. Ẹ wò, àwọn méjèèjì ìjà wà láàárín wọn o. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Adéìfẹ́ ti lé ìyàwó ẹ̀ bọ̀ síta o.
Ah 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 ah, ìyá wa, ó léwu o. Ewu ńlá wà ń bẹ́ẹ̀. Ẹ lọ bá kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa dá obìnrin yẹn padà sí inú ilé ẹ̀. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó wá ní wípé kò gbọ́dọ̀ nílé ayé ẹ̀, ṣé ń gbọ́ mi mà, tó má ṣe gbé ọwọ́ ẹ̀ sókè báyìí débi tí ó máa na obìnrin tó fi máa jáde láyé. Kí ẹ tẹ̀ mọ́ létí dáadáa, nítorí wípé Bíbélì sọ wípé ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀
ó sàn jọ̀rọ̀ àgbò.
Àbámọ̀ máa jẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ọlọ́run mo bẹ̀ o. Ah! Ẹ wojú ayé abẹ́ orí. Ọmọ ènìyàn ẹ mà níkà o. Ṣóhun tó yẹ kó o fi ṣẹ̀san rèé. Ó wáyé tó wá bẹ́kùnbẹ́kùn kiri abẹ́ orí. Ẹ wò ó, aláìmoore ló pọ̀ nínú ayé yìí. Ó dá ká ṣe ni lóore ká dúpẹ́, ká má ṣe fojú olóore wa gúgì. Ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó bẹ́ gidi nà oore gbèjé ni. Wọ́n bá ẹ sọ ó sórí kunkun. Ó hùwà, ta ló fẹ́ mú mi o, ta ló fẹ́ mú mi sí? Ó sórí kunkun ọlájà ló ń gbọ́. Orí bí ọba lé ayé ara rẹ̀ jẹ́ tí a bá orí. Ṣojú rẹ̀ ti wájà, ó ti fọwọ́ ara rẹ̀ fàjọgọdì. Orí, ó ti fọwọ́ ara rẹ̀ lólóore rẹ̀ lọ. Sórí bí ọba lé ayé rẹ̀ dé. Àbámọ̀ ó ti wá gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀.
Mo rí ti pẹ́, mo rí ti pẹ́.
Má lọ fà o, it's not for children, má lọ fà.
Kànga orísun, orísun ayọ̀ mi, orísun ayọ̀ mi. Ó máa.
Ká wí fún ni ká gbọ́, kò tó ká sọ̀rọ̀ fún ni ká gbà. Ká wá sọ̀rọ̀ fún ni ká gbà, kò tó ká mọ́rọ̀ náà lò. Ẹ wo bí mo ṣe fi ọwọ́ ara da ìrìn àjò ilé ayé ara mi. Mo fi ọ̀kánjúà, mo fi balẹ̀ ayé ara mi jẹ́. Mo wá mú èyí ìyàwó mi tó jẹ́ kànga orísun, mo fọwọ́ ara mi, mo fi lé jáde kúrò nínú ilé. Mo wá bẹ̀rẹ̀ sí lọ ilé ayé báṣu báṣu bí ẹni tí ò ní ọ̀run. Mo gbàgbé ìfọmọnìyàn ṣe, mo gbàgbé ìṣọmọlúàbí. Wọ́n ní òṣè ní síwájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Gbogbo ọlọ́gbọ́n ayé péjọ, wọn ò rí ẹbọ àbámọ̀ ṣe. Ìgbẹ̀yìn ní dolóko àdá, ọjọ́ alẹ́ lẹkún àfàárọ̀ sí. Èmi olówó ọlọ́nà, mo wá di ẹni tí ń fi aṣọ péńpé roko ọba.
Kálẹ̀ iná ti gbọ́ nígbà tí wọ́n bá yín sọ pé ẹ bá má débi tẹ́ ẹ wà yìí. Àmọ́ o, gbogbo nǹkan pátápátá ló ti wà lọ́wọ́.
Ṣebí kọ́lọ́ má yẹ ká kọ sílẹ̀ burúkú kó ṣúlé wa lórí. Mr. Adéìfẹ́, mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan dájú pé ọlọ́gbọ́n ayé kan ò gbọ́n títí kó ta kókó omi sí ti aṣọ. Kò dẹ̀ sí mọ̀rànmọ̀ràn kan láyé tó mọye erùpẹ̀ ilẹ̀ tí a tó. Bí ẹ ṣe fi ọwọ́ ara yín bá kànga orísun ayé ara yín jẹ́ nìyẹn. Ó mà ṣe o. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa pé ká ṣe jẹ́jẹ́, ká ṣe mẹ̀lẹ́, pé nǹkan tí Elédùà bá fún wa tẹ́ wa lọ́rùn.
Kiri bá ti ṣe. Kànga orísun, orísun ayọ̀ mi, kó somi fún mi dalẹ̀.